Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn àpapọ̀ òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Àkọ́kọ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ṣetán láti jọwọ́ ilẹ̀ sílẹ̀ fún àwọn tí ó jẹ́ ilé-iṣẹ́ tó ń ṣetán láti dá iṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti orílẹ̀‐èdè India o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti kéde pé láìpẹ́ láì jìnnà àwọn ọmọ kéékèèké yóò bẹ̀rẹ̀ sí ní gba oògùn tí yóò ṣe ìwòsàn sí wàhálà tó ń ti ìdààmú àìlera tó ní ṣe pẹ̀lú àìsàn ibà. Àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ báyìí pé àwọn ò tí ì gbà àfikún kankan lórí owó oṣù, pé owó míì ní ìjọba ń san fáwọn kan o. Àwọn Fúlàní kan ti ṣe ìkọlù sáwọn ará ìlú inú ọjà ìpínlẹ̀ Enugu, níbẹ̀ ló ti ṣe ogunlọ́gọ̀ àwọn èèyàn léṣe, kó wọn níṣó lọ́nbẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Onyeka èyí tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni yóò bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù báyìí fún ikọ̀ rẹ̀ Brentford láti kojú ikọ̀ Chelsea lónìí lónìí o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ tilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti fọ̀rọ̀ léde báyìí pé àwọn ṣetán láti jọ̀wọ́ ilẹ̀ sílẹ̀ lólùwà Àbújá àti ìpínlẹ̀ Èkó fáwọn iléeṣẹ́ ńláńlá tí wọ́n ṣetán láti dá iṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti orílẹ̀‐èdè India o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Lai Mohammed, ló fọ̀rọ̀ ìlédè lólùwà Àbújá lánàá lákòókò tí ń gba àlejò ọ̀gá àgbà tóun ti alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ èyí tí ń ṣojú fún orílẹ̀-èdè India, arákùnrin Shri Balasubramanian. Ìròyìn ọ̀hún fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé ọ̀gá àgbà alákòóso Mohammed ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ya àwọn ilẹ̀ kan sọ́tọ̀ lólùwà Àbújá àti ìpínlẹ̀ Èkó láti fún àwọn tí ń bọ̀ láti orílẹ̀-èdè India tí wọ́n ṣetán láti dáṣẹ́ sílẹ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Lai Mohammed nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti fọwọ́ sọ̀yà wípé èyí yóò fi àyè sílẹ̀ fún ọmọ Nàìjíríà láti rí iṣẹ́ ńbẹ̀ sì rèé, yóò wá ìdàgbàsókè tó ń ti àmúgbòrò bá orílẹ̀-èdè wa Nàìjíríà o. Lai Mohammed nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn tí ń ṣe pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè India láti ọdún 1958, ó sì pé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ṣetán báyìí láti padà sẹ́yìn lọ ṣe ìdàgbàsókè tó ń ti fífi ọwọ́ fọ orílẹ̀-èdè India mọ́ra kí ìdàgbàsókè èyí tó lọ́rìn kó ba lè dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà láìpẹ́ láì jìnnà. Ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí fún àwọn ọmọ kéékèèké lóògùn èyí tí ń rí sí àìsàn ibà lóṣù tí a wà yìí látàrí bí àìsàn ibà ti ṣe wọ́pọ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera nílẹ̀ wa Nàìjíríà, Ọ̀ságè Ẹ̀hánirè, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lánàá lákòókò èyí tí ń bá oníròyìn sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ wípé àwọn ti kọ̀wé sí ọ̀dọ̀ àjọ Gavi láti fọwọ́ sí oògùn tí a mọ̀ sí RTS èyí tí ó ń rí sí wàhálà tó ń ti ìdààmú tí àìsàn ibà ó ń fayọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Dókítà Ẹ̀hánirè nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó ń sọ lákòókò tí wọ́n ṣe àyájọ́ ọjọ́ àìsàn ibà ní ilẹ̀ àgbáyé ló jẹ́ kó di mímọ̀ báyìí pé ogunlọ́gọ̀ iṣẹ́ làwọn ti ń ṣe láti rí pé àwọn gbógun ti àìsàn ibà ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pe owó tòlùtòlù lórílẹ̀-èdè wa Nàìjíríà mà ti ná sórí àìsàn ibà tó wọ̀ ọ̀hún sì wà ní owó tó tó 697 bílíọ̀nù náírà níye lọ́dún 2022 nìkan.
Àmọ́ tó sì jẹ́ ṣe kí owó yìí lọ sókè sí tírílíọ̀nù 2 lọ́dún 2030 bàbá tètè ṣọ́ra o. Ehanire pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ lákòókò tí ọ̀gá àgbà tó ń ti akọ̀wé Mamman Mahmood ṣojú rẹ̀ ló ti ń pe àwọn tí ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ èyí tí ń rí sí ètò ìlera tí ń bẹ lábẹ́lé pẹ̀lú àwọn ìjọba àpapọ̀ àtàwọn míì láti rí pé iṣẹ́ pọ̀ nílẹ̀ láti gba oògùn RTS àtàwọn míì fún ọmọ kéékèèké lóṣù tẹwàá yìí fún wọn láti lò kó di oṣù kẹrin ọdún 2024. Ó pé oògùn yìí ni yóò balẹ̀ sórílẹ̀-èdè wa Nàìjíríà láàrin oṣù kẹrin ọdún tí ń bọ̀ lọ́nà o. Ó pé àwọn ọmọ Nàìjíríà yóò láǹfààní láti gbòògùn yìí lò dáadáa kí àìsàn ibà kó lè rí wá pé láìpẹ́ láì jìnnà. Àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ò tí ì gbà àfikún kankan lórí owó oṣù nílẹ̀ yìí bọ́rọ̀ yìí ti ṣe ń lọ káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Àjọ òṣìṣẹ́ Association of Senior Civil Servants of Nigeria tó jẹ́ ti òṣìṣẹ́ ìjọba nílẹ̀ wa Nàìjíríà ló ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ kan ti ń jẹyọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ìjọba àpapọ̀ ti wá àfikún owó sí owó oṣù àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà lọ sí ìdá 40 náírà níye, ló pé ọ̀rọ̀ ọ̀hún ló jẹ́ irọ́ pátápátá o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti ààrẹ lẹ́gbẹ́ ASCSN, Dókítà Tommy Okon, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ pé ìjọba àpapọ̀ lẹ́wà Nàìjíríà ni wọn ò ṣe àfikún kankan sórí owó oṣù òṣìṣẹ́ ìjọba. Ó pé kàkà kí ìjọba àpapọ̀ kí wọ́n wá àfikún sórí owó oṣù òṣìṣẹ́ ìjọba ni wọ́n ṣe àgbékalẹ̀ owó kan tó wà ní ìdá 40 níye fún àwọn òṣìṣẹ́ kan èyí tí ó jẹ́ òṣìṣẹ́ ìjọba àmọ́ tó ń wò tó nǹkan kan tí wọ́n ń gbà ó. Ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ pé bí òṣìṣẹ́ ìjọba kankan bá ti gba owó yìí làwọn ọmọ Nàìjíríà yóò ti mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó pé ó yà wọ́n lẹ́nu púpọ̀ bí owó yìí ti ṣe bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri pé àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti gba owó tó ń ti àfikún lórí owó oṣù. Nínú ọ̀rọ̀ èyí tí ọ̀gá àgbà yìí Tommy tó fi léde ló pé ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ yìí láti rí pé wàhálà àti ìdààmú àìsówó èyí tí ń bẹ lóde ni wọ́n tètè gbógun tì láìpẹ́ láì jìnnà. Ọ̀rọ̀ èyí tí Tommy tó wá fi léde nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ń pé àwọn òṣìṣẹ́ wọ̀nyí tí wọ́n fún lówó wọ́n rí pé wàhálà àti ìdààmú àìrówóná máa ń sábà dé bá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pé kódà àwọn tó jẹ́ òṣìṣẹ́ tí wọ́n wà ní ètò ìlera àwọn náà sí nílẹ̀ wa Nàìjíríà, àwọn tí ń gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn àwọn owó àjẹmọ́nú kọ̀ọ̀kan. Ó ní irúfẹ́ owó àjẹmọ́nú yìí níwọ̀n ni ìjọba àpapọ̀ ń san fún àwọn tí wọ́n fún ní owó ìdá 40 náírà níye. Ó tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ pé káwọn èèyàn tètè dẹ́kun sísọ̀rọ̀ wípé àwọn òṣìṣẹ́ ni wọ́n gba àfikún lọ́nà owó tó tó ìdá 40 níye owó náírà lọ́wọ́ ìjọba. Àwọn Fúlàní kan tí ń daran fa wàhálà ní ìpínlẹ̀ Enugu ni wọ́n ti ṣe ìkọlù báyìí sọ́jà kan èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn ti léde pé àwọn Fúlàní darandaran ni wọ́n ṣe ìkọlù sí ẹnìkan èyí tí ń wa kẹ̀kẹ́ márúwá kan tí wọ́n sì ṣe é léṣe, àmọ́ tó pọ̀n ti padà wà lórí ìdùbúlẹ̀ ní ilé ìwòsàn báyìí o. Ìròyìn tó ṣàlàyé wípé àwọn Fúlàní darandaran yìí ni wọ́n wọ inú ọjà kan èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Benue láti ìpínlẹ̀ Benue jàyè níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sáwọn èèyàn níbẹ̀. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń ta iṣu ní inú ọjà ní ìpínlẹ̀ Enugu ni wọ́n ṣe ìkọlù sí látàrí wípé àwọn Fúlàní yìí ni wọ́n wá láti ìpínlẹ̀ Benue tí wọ́n sì wá kó wọn níṣu lọ́nbẹ̀. Ìròyìn èyí tó ṣàlàyé fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀kan lára àwọn tí wọ́n ṣe léṣe tó sì wà lórí ìdùbúlẹ̀ àìsàn ní ilé ìwòsàn ṣàlàyé fáwọn oníròyìn pé àwọn ọmọ Fúlàní tó tó bíi 6 níye tí wọ́n sì tún jẹ́ Haúsá ni wọ́n ṣe ìkọlù sí àwọn nínú ọjà ní ìpínlẹ̀ Enugu. Ó pé lákòókò yìí ni wọ́n mú ọ̀bẹ dání tí wọ́n sì fi gún òun lákòókò tí wọ́n wá sí inú ọjà òun níbi tí òun ti ń tajà. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun padà sá àsálà fẹ́mi òun nígbà tí wọ́n ṣe òun léṣe púpọ̀ púpọ̀. Ó pé ọ̀pọ̀lọpọ̀ iṣu èyí tí òun tà pẹ̀lú owó òun ni wọ́n padà kó lọ níbẹ̀, èyí tó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fóun àti ètò ọrọ̀ ajé òun báyìí. Ó pé iṣu èyí tí wọ́n kó lọ lọ́wọ́ òun bẹ́ẹ̀ ló máa tó 210 iṣu níye. Ẹni tó jẹ́ arákùnrin yìí tí wọ́n tún mọ̀ sí John tó ṣàlàyé fáwọn oníròyìn ló pé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí òun tán ni wọ́n ti padà gbé òun lọ sílé ìwòsàn. Wọ́n pe àwọn Fúlàní pẹ̀lú Haúsá wọ̀nyí ló ti ń ṣe ìkọlù sínú ọjà yìí ní ìpínlẹ̀ Enugu Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wàhálà ń sì ti ń pọ̀ lápọ̀jù àwọn tí ń bẹ nínú ìpínlẹ̀ Enugu. Ọ̀gá àgbà kan, Ozioma Ejiafọ, ó ṣàlàyé wípé òun gan lòún gbé John lọ sí ilé ìwòsàn. Síbẹ̀síbẹ̀, òun képe kí àwọn ọlọ́pàá tó ń ti ìjọba ìpínlẹ̀ Enugu tètè gbé ìgbésẹ̀ lórí àwọn Fúlàní tí ń bẹ ní ìpínlẹ̀ Benue ya wọ ìpínlẹ̀ Enugu wá láti wá ṣọṣẹ́ níbẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles èyí tí ń gbá àárín gbùngbùn, Frank Onyeka, ló jẹ́ pé yóò gbá bọ́ọ̀lù fún ikọ̀ rẹ̀ Brentford báyìí lónìí lónìí láti wákò pẹ̀lú ikọ̀ Chelsea o. A gbọ́ wípé ìdíje yìí yóò wáyé ní pápákọ̀ ìṣeré èyí tí ń bẹ ní Stamford Bridge. Ìròyìn fi léde wípé ikọ̀ agbábọ́ọ̀lù Brentford ni wọ́n ti wá sórí pápá lákòókò tó tó bíi 15 níye, àmọ́ tó jẹ́ wípé wọn ò láǹfààní láti ní ọ̀pọ̀lọpọ̀ àmì ayò èyí tó pọ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Thomas Frank wípé wọ́n ti ṣẹ́ ribiribi nínú ikọ̀ ìdíje ti Premier League, àmọ́ lákòókò yìí ló jẹ́ pé wọn ò láǹfààní láti gba àmì púpọ̀ púpọ̀ sáwọn o. Ìròyìn tí wàá fi léde báyìí pé agbábọ́ọ̀lù Onyeka Frank ni yóò máa ṣojú fún ikọ̀ rẹ̀ Brentford láti wàákò pẹ̀lú ikọ̀ Chelsea lónìí lónìí nínú ìdíje ti Premier League èyí tí ń bọ̀ lọ́nà o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín, àmọ́ ẹ má gbàgbé láti rí pẹ́ tẹ̀lé wa lórí ipò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí Instagram àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin ẹ má gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà, àmọ́ kì í tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n pé àwọn ti jọ̀wọ́ ilẹ̀ sílẹ̀ ní olúluwa Àbújá tóun ti ìpínlẹ̀ Èkó fún àwọn tí wọ́n ṣetán láti dókòwò sílẹ̀ láti orílẹ̀-èdè India wá sílẹ̀ Nàìjíríà o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tuntun fọ̀rọ̀ léde pé tó máa di ní oṣù kẹrin lọ́dún 2024, àwọn ọmọ kéékèèké yóò láǹfààní sí oògùn tí ń wo ibà sàn láìpẹ́ láì jìnnà. Àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ fún ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ báyìí pé àwọn ò tí ì gba àfikún kankan lórí owó oṣù báwọn kan ti ń gbé káàkiri nílẹ̀ wa Nàìjíríà, wọ́n sì pèrò náà níròyìn ẹlẹ́jẹ̀. Nínú ìròyìn eré ìdárayá láti mú wá fún yín pé agbáàrin gbùngbùn fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Frank Onyeka, ni ó jẹ́ pé yóò máa ṣojú fún ikọ̀ rẹ̀ Brentford báyìí láti wákò pẹ̀lú ikọ̀ Chelsea nínú ìdíje Premier League èyí tí ń bọ̀ lọ́nà lónìí o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló ti ń ròyìn tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.